Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló ń bá wí o, àbí Gabriel?
A wá gba ìyànà di òbí jáde sí, kí lorúkọ ẹ̀, gate. Láti ìyànà di òbí la gbà gate la lọ já sí ìgbà tí ó dọ̀kun mú ní express. Ọjọ́ yẹn jọjọ Saturday. A wá gba gate jáde sí, àmọ́ pé the way BCOS la máa gbà kọjá níbi abẹ́ bridge.
Kò sí BCOS ń bẹ̀ náà.
Abẹ́ Bridge sọ́ọ̀mì sí, àmọ́ pé BOS la máa, BCOS la máa gbà kọjá.
Green Spring.
Àwọn súnkẹrẹ pàkẹrẹ Súnkẹrẹ bẹ́ẹ̀.
Kì í ṣe BCOS.
Ẹ wọ ẹgbàá rọ̀ǹwẹ̀ torí àti padà tèmi àti tìmọ̀ èmi ẹgbẹ́ àti padà torí ilẹ̀ ń ṣú, àwọn ọmọ mi wà nílé. Wọn wá ní pé okay, no problem, àwọn ò lè gba runway, pé àwọn rọra máa move. Bí bọ̀bọ̀ yẹn ṣe wọ red, èmi gan wind down fídíò yẹn, èmi mò ń sọ̀rọ̀ lábẹ́ fídíò tí wọ́n bá gbé voice note lé lónìí ló kù. Wọ́n bá ní, "Ah, ṣé bàbá ìyá wèrè ni?" Mo ní ẹ̀yin ẹjí ó bù yín jẹ, ó ya wèrè eléyìí, ò ya wèrè, ìṣẹ́ ni iṣẹ́ àtìyà lòun tó ń ṣe. Ẹ ra kájàjà o. Ó rò pé wọ́n fẹ́ ra kájàjà ni. Wọ́n sọ fún ọmọ pé kó record. Èmi náà record nínú mọ́tò yẹn. Èmi àti màámi wà lẹ́yìn, ọmọ tó gbé lọ́wọ́ àwájú. So àwọn sọ̀rọ̀ pé, ah, ọlọ́mọdé yẹ ò jẹ́ yẹn o, ló fi ń sọ fún pé òun gan lè fi táyà bá òun ò lọ fóònù, òun lè fi ń sowó.
Ṣé ò ń gbọ́? Muyideen ló ń sọ̀rọ̀ yìí.
So aṣáàgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n keep fídíò yẹn, wọ́n wá kọ nọ́mbà sínú pépà. Mo kàn yọwọ́ nínú pọ́ọ̀sì mi, mo fún bọ̀bọ̀ yẹn pípẹ́ kó gbà. Ẹ ṣé máa o, ẹ ṣé máa o. Ah, mo ní kó gbà. Mo ní because I think that bí pé nǹkan ti ń ràn pẹ̀lú bọ̀dà, wọ́n sọ̀rọ̀ normally, mo ọ̀rọ̀ wọn ò takora wọn bọ̀ bí pé nǹkan ti ń ṣe wọ́n. Mo ṣáṣá lọ, a lọ sórí site lóru ọjọ́ yẹn gẹ́gẹ́ la lọ sórí site. Wọ́n já wa láti wọnú ọ̀dọ̀ wọn, láti wọlé ọ̀dọ̀ wọn. A gbé ọ̀kadà, a gbé ọ̀kadà.
Ṣé ń gbọ́? Wọ́n jọ débẹ̀ ni o.
Sọ́dọ̀ wọn, wọ́n já wa ní junction, wọ́n wọlé, agbọ́kadà tẹ̀lé wọn. Wọ́n park mọ́tò church, a lọ sórí site. Mo ní mèmí tó bá fún ẹ̀yin nìyá church, èmi ò lọ ṣọ́ọ̀ṣì o. Ibi tí Àgbàlá Gabriel bọ̀ wọ́n fún mi wò bọ́ tán bá fún mi bí wọ́n ṣe sọ, ẹ̀yin ni màá fún o. A ṣáà lọ ṣá, but mo tún impress pé bóòlù ọmọ tí mo gbé wáyé, bóòlù ọmọ tí mo gbé wáyé, bí àwọn pé mo ti gbé ọmọ yìí wá kí ọ̀rọ̀ oníkàṣẹjà tó dé, kí wọ́n sì tó lọ Jerusalem wọn. Ṣé wọn mo ti gbé ọmọ yẹn wá. I ṣáà keep quiet. Àwọn ò gbé, àwọn ò gbé, àwọn ò gbé, àwọn ò gbé. Request mi sí church ni request. Èmi ò lè lọ church kẹwò kí Jésù jíǹde báyìí. Èmi ò lọ church o. Ṣé ẹ rí? Ṣùgbọ́n lọ́rọ̀ bí káwọ́ bí sáàtì ó ti mú èmi la o. Èmi ò lọ church o. Mo ní ìyá mi ló gbìn ní Christian eré mi. Mo like ẹ̀sìn mùsùlùmí gan. Ṣé rí aláwọ̀ pé aláwọ̀ pé ká máa ṣe lọ́dún aṣáà lọ, àwa padà. Ṣé ẹ mọ̀ pé àgbẹ̀ bàbá ń ká chajà yìí, àgbẹ̀ wálé lọ́jọ́ yẹn. Wọ́n kọ nọ́mbà fún ni pé kó wá bá wọn ní church lọ́jọ́ Sunday. That is for Ọlá, wá bá mi ní church lọ́jọ́ Sunday. Mo kàn ń sọ pé, "Ah, bàbá yìí ò lè wá o, gbogbo agbárí wọn ti ń rùn fún sìgá mi mórúkọ ẹ̀ bẹ́ẹ̀ bá lè rán mi."
Ṣé ń gbọ́? Wọ́n ní Muyideen ò kí ń mu gbó o. Wọ́n ní kò kí ń mu gbó.
Kò sì wá náà. Ó wà di lọ́jọ́ Monday. Fresh FM kan máa wáyé kí wọ́n máa lọ ṣe white báyìí, wọ́n wọ̀ jáàrún white ni wọ́n fi gbé bọ̀bọ̀ yẹn dé church. White báyìí wọ́n túbọ̀ tí Ẹ lọ bẹ́ẹ̀ wà di àwọn rà ní Fresh FM pàdé àwọn.
Ìyẹn Muyideen.
Kí ló tún ṣẹlẹ̀? Ẹgbẹ́ máa pàdé pàdé èyí ó ti sú èmi o. Gbogbo bí mo sì ṣe ń lọ, mò ń sọ details fún àwọn èèyàn tó máa wá mi pé lágbájá ló pè mí o, pàdé pàdé yìí ó ti ní èmi lára níbi tó pàdé ti fẹ́ lọ́wọ́ nú o, pàdé pàdé pàdé.
Ọmọ tó já.
Mo ṣàpàdé wọn, mo block wọn mọ́ side, kí lorúkọ bíi gate, mo block wọn mọ́ bẹ́ẹ̀. Àbẹ́wàjì bò wá ní bó lọ̀rọ̀ wa ọ̀rẹ́ wọ́n lájọ́ sọ́ọ̀tì Àti bá jẹ́ fine. Ah, pásítọ̀ ìránṣẹ́ Ọlọ́run, èmi ò mọ̀ pé mo fine, mi ò mọ̀ pé mo beauty. Ní ọjọ́ tí wọ́n sọ pé wọ́n fún yàn lóyún, ẹ rí pé mi ì sọ̀rọ̀ lórí ẹ̀, mo fẹnu mi ní lágbígbù torí mo rídìí ọpọlọ wọn. Kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni òyìn àlè o. Stop talk am, stop ṣe bẹ́ẹ̀. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tá a bá ti fi rán tó kò rí ò bá ti kú ní yàn àlè. Àtàfà o, àti wòlíì o, àtàdáńsẹ o, gbogbo wọn pátá ó lè ní wọn ọ̀fun akẹranjẹ. So àwa lọ ní kí n já lọ chọ́ọ̀chì. Mo ní kí mo fẹ́ lọ mú chọ́ọ̀chì ẹlẹ́kùn rédíò station ẹ ló ti rẹ̀ yín fine. Ṣé tí bá tún wá lọ sí rédíò chọ́ọ̀chì yín nìsín, kí ni àmì ìdánilójú wípé ẹ máa gbé ọmọ yìí síta? Wọn láwọn máa gbé síta tágo kinní kan bá ti lù, táwọn ti rest díẹ̀, so àwọn máa gbọ́ ọmọ yẹn síta. Ok, no problem, mi ì lè lọ o. Àwa súnmọ́ wájú ǹgbọ́n táwọn bá sì rí ọmọ yìí, àwọn wo ló wà pẹ̀lú yín gbà tẹ́ ẹ gbé ọmọ yìí? Sẹ́yìn nìkan lẹ gbé bọ̀bọ̀ tẹ́ ẹ kọ́lé fún un, sẹ́yìn nìkan lẹ gbé?
Muyideen ló ń sọ.
Bá a ṣe wá rí mo wọ́n wẹ́rẹ́ dáyé ẹ̀ka sàn àṣẹ mo ní wọ́n jọ́ọ̀jì ni. Ẹ wò ó, jọ́ọ̀jì kan ló kú lọ́rọ̀ mi báyìí o. Ẹ wò ó, ní ìṣe ẹ̀ka sàn. Mo ní ẹ wò sẹ́ gbọ́rọ̀ ẹnu tèmi, ẹ gbé bọ̀bọ̀ yìí ní ìsìn, ẹ gbé wọn, ẹ máa gbé wọn lọ sí church. Tẹ́ ẹ bá gbé wọn lọ sí church, ẹ ṣe program lórí wọn. Tẹ́ ẹ bá ti ṣe program lórí wọn, ẹ mọ̀ the what next tẹ́ máa gbé. Ìyẹn oníkàchajà ó kọ rẹ̀ mọ́ sápá mi lórí.
Muyideen.
So ẹ gbé báyìí kẹ́ ẹ máa gbé lọ church. Àbí mo tún rárá bú ni? Tí mo rárá bú ni? Gbogbo tí ó sọ àti sọ sílẹ̀ nù tí mo rárá bú.
Ṣé ń gbọ́?
Rárá bú ni.
Wọ́n ti sọ tí Muyideen yóò sọ sí lẹ́nu.
A lè gbọ́n mọ́ wà lẹ́yìn àsìn. Ẹni tó wá sọ operation yìí ló jẹ́ kí n lè sọ̀rọ̀. Mo ti ní mi ní sọ̀rọ̀. Ó dìgbà tẹ́ ẹ bá tó sáná rí wọn fúnra yín, mi ní dún. Bá a ṣe gbé ọmọ yẹn ní abẹ́ bíríìjì, mo ní ẹsùn èmi lọ́lá ògùn, ẹ jí kẹ́mi máa lọ sílé. So program yẹn máa join yín lórí program, kẹ́ ẹ tó délé mi máa join yín. Ok, ẹ tẹ̀lé àwọn kájọ ṣe show. Mo lémi ò ṣe show. Ọmọ tá a ní ẹgbẹ́ ta ẹ ló rẹ̀yìn bọ́ tẹ́ bá ti délé nìsín, eléyìí kò lè rẹ̀yìn fún un because story rẹ̀ kọ́ǹgì kò lè rẹ̀yìn fún rárá. So ẹ lọ ṣe show yìí káwo bí tí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ó dé. A ṣe show maybe ijọ́ kẹrin, wọ́n bá pè mí, ẹ ló gbé wájì ó rí show kinní kan. Mo ní kí la ti pè é show ta ọmọ tá a gbé òun, ìwọ ní áńgẹ́lì. Mo ní áńgẹ́lì pé kí ni tẹ́ ẹ bá wá sí ọ̀dọ̀ wa ń bí ṣe lè rí òǹkà ìṣàjà gbé. Mo lọ́lọ́run láńgẹ́lì kálukú, Ọlọ́run ti kọ́ pé yóò ṣoríire látara yín nu. Mi ì sọ ju gbólóhùn kan tí mo sọ ni mo lọ́lọ́run ti kọ́ pé yóò ṣoríire látara yín. Tọ́lọ́run bá sì ti kọ́ nǹkan, kò sí ẹ̀dá tó lè yẹ.
Orí rẹ̀ ti oríire rẹ̀ tó ṣe lọ́dọ̀ rẹ̀ ti bómi lọ.
Ọlọ́run ti kọ́ pé ẹ ṣe bọ̀bọ́ yìí ní oore ni, so no problem o. But okay, no problem. Abẹ́rẹ́ iye fíwáàsì, kódà wọ́n ti fẹ́ ralẹ̀ fún mo ní sí ara ilẹ̀ chọ́ọ̀chì tẹ̀ ń kọ́ lọ. Wọ́n ní rárá o, àwọn tún ní. Mo ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti ta kí lorúkọ ẹ̀ ẹ́sítéètì tẹ̀ ń ta tán, àwọn tún nílẹ̀ lẹ́yìn ìdíkàmù tá a ṣì ń jọ́ o. Mo ní à, èmi ò mọ̀ sára rẹ̀ wá ní sí nǹkan tó kù lọ́rọ̀ rẹ̀ ni. Wọ́n ní tó bá ti nílé ní ìsìn ìyàwó ni ó ṣe kí ni ó bímọ, ni ó mọ live long life.
Ṣé ń gbọ́ o?
Tẹ bá wo comment mi lọ́jọ́ yẹn, mo comment sórí show yẹn, congratulations. Ṣé mo dún kẹ́límọ̀ kan? Mi ì dún kẹ́límọ̀. Bó wá lọ́rọ̀ lẹ̀, mo ní "Ah, ilẹ̀ tẹ́ ẹ̀ fọkọ yín lé lórí, èmi ò rò bóyá èmi lè gbà o, torí pé kí ni béèyàn bá ra mọ́tò fún yàn lónìí tó wù lọ́kàn rẹ̀ ní ó ṣe pé àgbọ̀n lágbájá ọkọ̀ rẹ mo fi sórí kínní gbà, ìwọ mo fún un. Ẹ wá ní kí n lọ máa ṣèwé wá lórí ilẹ̀." Mo ní ẹ wò, mo yọ̀ǹda, tó bá ti jẹ́ yẹn ni mo yọ̀ǹda, mo yọ̀ǹda fún yín. Ọjọ́ tá a lọ sí kíní ìdíkàmù tí wọ́n ṣe gbẹ́wàjì sóòní wá ni ó gbọ́dọ̀ mọ̀ wá sóun bínú. Kí mo fẹ́ bínú fún? Òjẹ́ òjẹ́ ńlẹ̀ kẹjẹ́ ńlẹ̀wé, èmi ò lè bínú. Wàláì sùnmọ́bì làmì lè bínú. Ó gbọ́dọ̀ wà ní ìwà tí mo lọ lọ́jọ́ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀dẹ̀ fún bọ́dà Kẹ́hìndé ní kinní kan láàbúrọ̀dù táwọn olóṣèré wá, ẹnìkan ń ṣe ṣóò lórí wọn. Mo ní mo wà ń bẹ̀, mo ń gbójú sábà yìí ni.
Torí preach tẹ́ ẹ preach lọ́jọ́ náà ló jẹ́ kí n máa gbójú sá pé Ẹ̀yin ọkùnrin tó bá ń gun obìnrin láì mọ́ṣe kinní kan, ara mi shock, ó bù mọ́ sọ, but ẹ̀yin like láti cheat, láti dún obìnrin olóbìnrin kẹ́ ẹ̀ sì fọwọ́ rọ̀ dànù.
Ẹ máa gbọ́.
Ẹ̀yin like láti jẹ́ obìnrin olóbìnrin kẹ́ ẹ̀ sì kọ́ kẹ́ ẹ fọwọ́ pampa rẹ̀, kẹ́ ẹ ṣe bíi pẹ́ mọ̀. Nù bẹ́ẹ̀ yóò bá ní bẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ ní bẹ̀rù èṣù. Ẹ̀yin try láti lè cheat olóbìnrin pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ṣe ó máa yẹnu tó dán fún mi ni. Tọ́rọ̀ bá ti dójú ọ̀rọ̀ ẹ jẹ́ aṣọ béèyàn bá yọ lórí burúkú, ó lò sí ènìyàn ṣó ó máa yẹnu tó dán fún mi ni. Ẹni tó ń gbé físàn, tó ń gbé físàn lọ́dọ̀ yín ló ti ya wèrè. Tó máa ti gbé físàn àìtán sì ń gbé lọ́dọ̀ pásítọ̀ pé ẹ bá ń pray, ogun ayé rẹ̀ ò lè ṣẹ. Gbogbo èèyàn ní ayé ń wò láwòkọ́ṣe. Táwa jẹ́ pé dìwé bẹ́ẹ̀ ṣe máa ń react lórí show, lórí gbogbo iṣẹ́ tẹ́ bá gbé dání lẹ máa ń react lójú ayé. Ẹ̀yin bẹ́ẹ̀ ní káwọn kíw yín fúnná máwọn tí ń bọ̀ lọ́nà, káwọn kíw yín kí wọ́n fúnná, kí wọ́n ranjú mọ́ àwọn tó bá ti wọ́dọ̀ yín rí, kí wọ́n sọ̀rọ̀. Kì í ṣe pé tà ìbàyàn lórúkọ jẹ́. Ẹ̀yin tẹ́ ń comment rádaràda, ọlọ́ọ̀jì ẹ̀rí ìdààmú tí ó dé bá yín tẹ́ fi lọ́dọ̀ Àgbàlá Gabriel, tójú yín ò fi wá pẹ́pẹ́, ẹnu yín gan pẹ̀pẹ́, ìdí yín gan pẹ̀pẹ́, ẹ mú nọ́mbà yìí, yín ò fẹ́ bàjẹ́. Èmi ẹ̀ sọ tí mi ìbá rí, mi sì kì í hà é sọ. Obìnrin tí ń sọ operation fún tó bá kú, màá gbé ẹ̀ lẹ́jọ́ pé Àgbàlá ìwọ ló pa, because of wọ́n believe pé bẹ́ẹ̀ ṣe ń ṣoore fún gbogbo ènìyàn, gbogbo ènìyàn kárí làwọn ò rí. Mo sì fáwọn náà blame tiẹ̀ ipe dandan ní kí ẹranjú kí ni Oríyọmí Hamzat gan sí gbogbo èèyàn ní gbé ta ni. Nígbà tó Oríyọmí ò dá Oríyọmí àlù Oríyọmí láìláì lànà lẹ̀ sẹ́ẹ̀rẹ́ èèyàn bẹ́ẹ̀ ni. Ẹni tó bá lọ ọbẹ̀ tí kọ́kọ́rọ́ alátẹ bá gbé aláwọ̀ aláwọ̀ tí wọ́n bá help ẹ̀, bí ò bá sì help ẹ̀, kí ló dé tẹ́ bá ti gbé báyìí ẹ mọ họ ni lẹ́ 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 lẹ́? Wọ́n ṣépè fún yín ni, òun ò ní orí tí ń rò ní. Nígbà tá a sọ̀rọ̀ yẹn tán, ọjọ́ tọ́rọ̀ wá rú jáde, èmi ò sí online. Àwọn fúnra Àgbàlá Gabriel náà ló pè mí. Ẹ lọ àlàn Bẹ́wàjì, ẹ kújọ́ mẹ́ta, báwo ni aya mi sì ẹ̀ ti já pé ṣé wọ́n ti gbọ́ mi síta ni, àbá rẹ̀ ti yá ni. Recently, nígbà tí wọ́n fún wọn ní back to back, kọ́rọ̀ pé Oríyọmí ó ń lara Gabriel ní kinní kan lọ̀rọ̀ yẹn ti happen. Èmi ṣe bíi pé mi ì gbọ́. Ẹ̀yin believe man of God, ẹ̀yin believe àfà. Ẹ máa gbọ́n lọ́la, you will learn your lesson.
They will never learn, my sister.
Ẹ máa gbọ́n lọ́la. Lọ́la.
You flagging? You dey flag ni?
Táìmù báyìí kì í sásìkò ọ̀rọ̀ nu.
Má flag now, kí ló ṣe yín?
Tí bá ṣe tán láti make sure yín pé ó yá, mo fẹ́ ní kinní, ó máa dóyin, ó máa dẹ́gbọ̀n yín, ó sì máa mójútó Ó sì máa preach lórí yín lọ́la.
Ẹ behave now. Ẹ behave now. Ẹ kí ló sọ? Irọ́ ni o.
Preach lórí problem yín.
Eh?
Ó máa fi problem yín, ó máa fi súre àbí ó máa fi sọ̀rọ̀ fún àwọn èèyàn, ó máa fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Wàásù. Ó máa dóyin, ó máa dẹ́gbọ̀n yín, àbí kí ni mo gbọ́? Bẹ́wàjì, má báyàn lórúkọ jẹ́ mi láì.
Ó máa tú ọ̀pọ̀lọpọ̀ lórí show, lórí gbogbo iṣẹ́ tẹ́ bá gbé dání lẹ máa ń rí art lójú ayé. Ẹ̀yin bẹ́ẹ̀ ní káwọn kí yín fúnná máwọn tí ń bọ̀ lọ́nà.
Ní sùúrù náà.
Ẹ kújọ́ mẹ́ta, báwo aya mi sì ẹ̀ ti já pé ṣé wọ́n ti gbọ́ mi síta ni àbá. Ó fún mi ní nọ́mbà woman kan pé kí n ṣe lọ́dọ̀ ẹ̀ bọ́, kí n má worry o, gbogbo ohun tẹ́mi bá fẹ́ lòun máa ṣe o. Kí ló bá dé? Gbogbo ohun tẹ́ bá fẹ́, tẹ́ bá ti ní kẹ́ fi ràn mí lọ́wọ́, because èmi ò lówó lọ́wọ́ kí n tó lè ṣe kinní jáde. Woman yẹn bá ní màá kọ́ send owó sẹ́ẹ̀rí, a máa gbé case tẹ́ bá ti wá rí à Àgbàlá Gabriel ṣe bẹ́ẹ̀ lẹ ní ẹ máa ṣe kinní yìí pé kí lórúkọ nígbà. Ah, ẹ wò ó, gbogbo owó tó wà lọ́wọ́ mi ó ti wà lórí project. Mo ní tó ṣé rí yín tí mo fẹ́ sọ fún ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń ṣoore online ni wípé ẹ wo ènìyàn dáadáa. Èmi ò lẹ́mìí perfect, mi sì lẹ́mìí dáa.
Ẹ wo ènìyàn dáadáa. Ìránṣẹ́ Ọlọ́run wá fi ẹnu sọ nǹkan pé wá lágbájá ìjọba ẹ̀ lórí ìwòsàn, kí ìránṣẹ́ Ọlọ́run tún máa yí wípé rárá o, kìí ṣe bá mo ṣe sọ bí ní onírọ́ méjì.
Ó gbàgbé ni.
Ọjọ́ tí kinní yóò wáyé ṣojú mi wọ́n fi pè. Ṣé mi mo wà nínú ọmọ tí wọ́n fi tọ́mtọ́mù dó ni, àbí mo wà nínú ọmọ tí wọ́n fi CAC?
Bẹ́wàjì Fìyẹn lẹ́nà. Ìyẹn Àgbàlá Gabriel.
Àbí mo wà nínú ọmọ tí wọ́n fi ilé Ẹ ló mà sísítà mi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Pásítọ̀ Pásítọ̀ Démọ́lá là máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
Mo fẹ́ kí ẹ bá ń ṣe kí ní CAC fún ẹ lónìí sọdún tí wọ́n ní ẹ bá ń gbowó díẹ̀ fún star lady máa rí yín, a máa sọ̀rọ̀. Ṣé tí eyín a máa sọ̀rọ̀?
It's coming.
Ṣé ẹ bá mi tẹ́ mú wá yẹn, máa create time tí màá fi tí màá bá yín gbọ́mọ yẹn síta. Ṣé tí yẹn ẹ fọkàn balẹ̀, ara rẹ̀ máa yá.
Nígbà tó gbára lẹ̀.
Ìjọ tó ṣe tó dùn mí jù láyé àti lọ́run, ọjọ́ tẹ wá ságídígbò tẹ wọ gíní, àwọn ni wọ́n sọ pé kí n wá o, ká lè gbé ọmọ yẹn táwọn bá dé. Àgbàládé láago 7, wọ́n sì ń fi ọ̀kadà ọ̀dọ̀ wọn. Mo sì fẹ́ lè máa sunkún mọ́ pé ọ̀kadà kíkún ò sí bí tí ó gbé mi torí ọmọ yìí sọ́nà wà ní wọlá rẹ̀. Mo mọ̀mọ́ yìí nù ni táwọn fámìlì ẹ̀ bá ti ń pè máa fún wọn ní location kan lọ mọ́ mọ́. Mo mọ̀mọ́ yìí nù ni torí ìjọ tọ́rọ̀ ó bá wáyé lẹ́yìn rẹ̀ kọ́ lẹ gbé yàgbọ́n kan, lẹ́yìn rẹ̀ kọ́ lẹ ẹ sáà like eye service.
Ìyẹn ọmọ náà mọ̀ nù sí ṣọ́ọ̀ṣì. Irọ́ ni o.
Kí wọ́n rí mi pé mi mo wà ń bẹ̀ torí pé ọmọ yìí ṣe star tó bá wòsàn látara yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló burú jù láti polongo Jésù tẹ ìgbójúlé láti polongo ẹ̀ síta? Ṣẹ̀bọ́mọ yẹn wà lọ́dọ̀ yín bẹ̀ yẹn, ṣé ẹ gbé ta lọ́jọ́ tí mo wá sí ìpàdé kí lórúkọ ẹ̀ tẹ́ ẹ sí mi ìfojú kan ọmọ yẹn. Ọjọ́ tọ́rọ̀ dá wà pọ̀, mo ní ẹ jọ̀ọ́, ọmọ yìí ńkọ́? Ẹnu ó wà òkè, ó wà níbi tí wọ́n ń tọ́jú ẹ̀. Bọ́ ọmọ yìí ṣe wà, ó ń tọ̀ lé, ó ti bímọ nínú wèrè rẹ̀ lọmọ yẹn á kú sí. Ẹ̀yìn yẹn wà mọ́ bìlíìfù yẹn. Ọjọ́ tí wọ́n ní pé Àgbàlá Gabriel fún yàn lóyún, ẹ fẹ́ bókọ rẹ̀ jẹ́ wáyé tẹ́yìn gist ẹ̀ kì í fi ẹ̀ kì í tọpinpin dáadáa. Àwọn èèyàn tó wọnú DM mi, wọ́n lé like 50 àti bẹ́wàjì.
Tó fẹ́ bókọ rẹ̀ jẹ́. Bíi Junior Bakare tó comment nísìn.
Ẹ má bínú. Ṣé Àgbàlá Gabriel èsì kan tí mo ní sọ́kú ló kó ni. Ó lè ṣe nà án. Ojú bá pọ̀ firi síyàwó ẹnìkan ní ọmọ ọdún ni.
Ṣé ń gbọ́?
Ṣé ó fún yàn lóyún? Mo ní mi lè sọ o. Ó lè fún yàn lóyún o. Àgbàlá Gabriel lè fojú gbàsọ lára yín náà. Kí ni wọ́n ń sọ? A sì jọra àjọ ràpá, àjọ ráàpù gan. Kò sí nǹkan, kò sínú pé tí wọ́n spy àná kò ní dá fẹ́yìn tẹ̀ nǹkan ẹ̀ ní soríire.
Àmín.
Wàhálà tí yóò dé bá yín tẹ́ fi lọ Àgbàlá Gabriel ni yóò dé bá yín ṣẹ́.
Àmín.
Tẹ́ ẹ̀ bá ti mú tọrọ láti lè sọ bẹ́ẹ̀ bá wá ti wòran.
Wọ́n ní kẹ́ gbẹ́nu yín sọ̀hún. Junior, wọ́n bẹ́ẹ̀ wí. Wọ́n ní wọn borúkọ rẹ̀ jẹ́.
Ṣé gbogbo èèyàn lérò pé ní ó ya wèrè?
Ẹgbẹ́nu sọ̀hún.
Ìjọ rẹ ti rí comment mi tí ẹ bá ṣe pé ó yẹ ká ẹ fúra. Àwọn èèyàn kan fẹ́ tọrọ bọ̀ mí lẹ́nu lọ́jọ́ tí mo ṣe kí ni pé why tẹ́ invite bẹ́yìn àti kí ló kọ ẹjọ́ ìjọ ràpáàtò. Mo ní kò sí ẹni tẹ́ ẹ lè lọ bá lu Nàìjíríà yìí, wọ́n fẹ́ gba pátánì yín ni. Aládàánwò ni wọ́n. Wọ́n jò mọ́ yé yín pé àwọn ọmọ ènìyàn tó o bá ti súnmọ́ wọn, ẹjọ́ yàmí ẹ yàmí yẹ̀sù, but ẹni tó bá súnmọ́ yẹn ló lè sọ nípa èèyàn. Mo sì lè sọ nípa Àgbàlá díẹ̀, mo lè sọ nípa rẹ̀ díẹ̀. Spirit mi ò jẹ́ ń church ẹ̀ rí súnmọ́ bíi láì. Ọjọ́ tá a jọ ṣe pé èèyàn gidi tí mo post, ibi olóúnjẹ la wà tí mo ti ní èmi ò jẹ́ ń church, bóyá kẹ́ ẹ róúnjẹ fẹ́mi ń bí tí wọ́n wọ garment white, àjọ yanu kí ló kọ inú mọ́ lájọ yà. Kí wàá ló dùn mí jù tí mo fi bọ́ta sọ̀rọ̀ yìí? Actually, gbogbo èyí tẹ́ mọ́ ń wá help kí ẹ̀yin ìyá alásàlátù tẹ́ ẹ ti torí Àgbàlá tẹ́ ẹ gba Jésù Olùgbàlà, tí yín ti bàjẹ́, tí yín ti ta, ẹ stay lórí lẹ́yìn. Some people ni wọ́n nawọ́ sí àìmọye àwọn iṣẹ́ rẹ̀. Àwọn ìyá tí mo kó jẹ yẹn, tẹ́ ẹ bá mọ iye ọdún tí wọ́n ti wà lọ́wọ́ mi, tòótọ́ mi kọ́lé fún wọn o, mi ìralẹ̀ fún wọn o, mi ìgbé mọ́tò sí wọn ń di o, but wọ́n ìgbésí ayé wọn sì tẹ́ mi lọ́rùn.
Ṣáwa lọ́lọ́ máa kó yọ àbí wọ̀?
Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí n ti gba Jésù àtolùgbàlà mi.
Junior Bakare. Ṣáwa lọ́lọ́ máa kó yọ?
Èmi náà bá máa sunkún kí online.
Ìwọ ló wà ní bondage.
Àgbàlá Gabriel pregnant me. Ẹ̀yin tẹ́ ẹ̀ bù mí náà lórí burúkú tẹ́ ń comment ìranù bí.
Àwọn nù.
Láláyé bàjẹ́ inú yín tẹ́
Àwọn aláyé rúnrún, aláyé rúnrún bí aṣọ inú àgbọ̀n.
Bẹ́wàjì. Ṣé o wà ókè? Ṣé o mọ tó ń sọ?
Àwọn aláyé rúnrún bí aṣọ inú àgbọ̀n.
Ẹ̀yin afọwọ́ lágbani lójú. Ṣé ẹ ti gbàgbé pọ́nlọ́ ń wò yẹn ni? Olówó tó pààyàn tí ò jíyàn kò ní dáa fún àrọ́mọdọ́mọ rẹ̀, ò ní ṣoríire. Wáì tó jẹ́ kájọ mọ bọ́ bò wèrè, ìdààmú, ìfòòró, àjọ wa mọ fọwọ́ bò.
Àbí?
Ẹ pé olè ló lè tí kò mọ tó ń ṣe.
Exactly, á dáa fún, á mà dáa fún ẹ o.
Ẹni tó lọ sí ọ̀dọ̀ rẹ̀, mo ní actually kò lè gbé yín because you no be celebrity. Ẹ̀sìn ní celebrity, celebrity ló ń jáwé ní no be celebrity. Ẹ̀sìn náà àwọn celebrity tó lè gbé sọ̀rọ̀ náà. Ẹ jí nǹkan tá a bá ń ṣe, ẹ jí kọ́ lọ́run máa rí yín àtẹnìyàn.
Àbí?
Àwọn èèyàn máa ń ní ibi tá a ti ṣe la ti jẹ. Ọlọ́run má dààmú wa o, mọ́ fòrò wa, mọ́ fìtìnà tí wa o, mọ́ kọ̀dí àìmáṣe mọ́ wa o.
Àlámà mi.
Ní tó bá fi lè mú mi kí n jáde, ẹ wọ ọmọ yìí, going to yóò ti máa going to one years lọ́dọ̀ àgbà lánàá. Ẹ lọ gbé update tó gbé jáde lórí ọmọ yìí.
Ọmọ tó sick.
Mo sì pòyì ọjọ́ kan fẹ́ l'accident l'expressway. Mo sọ fún un, mo ní because of ọmọ yìí, àwọn ọmọ mi máa sùn ta pé tí n bá ti pẹ́ dé, wọ́n máa máa pé ibo lẹ dé, ibo lẹ wà, láì ṣe pé mo fẹ́ wá wọṣẹ́ lọ́dọ̀ yín. Ẹlẹ́yìí fi ń dán gbàgbọ́ mi wò bóyá ẹni tó áàṣì ni mí. Ẹ wo ọmọ tó wá wà lọ́dọ̀ yìí, kí lámì ìdánilójú fún ẹni tó lóun wá tí ara ń ní òun tóun sì sùn ní òtútù tó tọ́ sí mi. Ṣe ẹ kọ́lé fún wọn? Ẹ kọ́lé tí ẹ ti wá. Ìgbà tó ti mọ̀ pé ọ̀dọ̀ yín nígbàlẹ̀ wà, ọ̀dọ̀ yín làwọn dàróṣà wà, ọ̀dọ̀ yín làwọn jẹ̀bùdànù wà.
Àwọn dàróṣà.
Wọn ò ṣe sáwá sọ́dọ̀ mi. Wọn ò ṣe sáwá pé Bẹ́wàjì Bẹ́wàjì àsìgìrì.
Àwọn dàróṣà.
Wọn ò lè sáwá náà. Wọn lọ kọ́dọ̀ yín ni.
Ọ̀dọ̀ yìí ń dàróṣà wà.
Ṣe bẹ́ẹ̀ ní kí tó pọ̀, ẹ má wá ṣọ́ọ̀ṣì, ẹ dúró, wọn wà máa gbóúnjẹ fún yín. Ó ṣe dẹ́bà, ẹ ti di foundation náà nìyẹn. Ṣáájá ajó ojúlé kan tí ó lè sójú márùn-ún ni ẹ kàn sí àwọn èèyàn tí ó pọ̀. Ẹ sì àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Ayé ni rọ́mọ.
Ẹ sì àwọn ènìyàn tó yẹ pé ní ó pọ̀.
Ṣé kọ́là lélẹ̀? Bóyá o mọ̀ pé fídíò ni mò ń play.
Tó sì jẹ́ wípé tẹ́ ẹ bá ń ṣe àwọn èèyàn, ibi tí ẹnu wa ìdé ẹ̀sìn ò débẹ̀.
Antecedent. Wò ó, díẹ̀ fi hàn ẹ́. Wò ó, ẹni tó ń sọ̀rọ̀ ni.
Kò sí ẹsẹ̀ tó débẹ̀ láyé.
Ṣé o rí pé fídíò fídíò ni mò ń, ṣé o ti rí? Ṣé o ti rí ẹni tó sọ̀rọ̀?
Wọ́n sì lẹ́yìn ò ní fi èrú gbàbù.
Ṣé o ti rí? Ẹ̀yìn tí pásítọ̀ yìí ti ṣe sẹ́yìn ni.
Láíláíláí.
Kì í ṣe pé èèyàn kan ń pè, not a caller.
Ẹ̀yin náà mọ̀ pé láàrin èmi àti ojú ayé lẹ mọ́ ń lò.
Okay? And give yourself brain. Kó lọ kó lọ rest in peace.
Ẹ lórí Being in real life, no nice.
Go and have a cup of water, bí cup of tea ní kó jókòó. Tó bá fẹ́ gbọ́, kó kúrò bí.
Ẹ wà nice rárá rárá rárá, ẹ dá.
Okay? Girlfriend díẹ̀ ló ń sọ̀rọ̀.
Mo ti jókòó rí dání ẹni tó ń bọ̀ yẹn. Méjì ò súnmọ́ mi ń bí o. Mo sì tún ju yín wò pé, are you God? Mr. Lady, ó yẹ kẹ́ ẹ understand, ó ti rẹ̀ mí. Ah! Man of God.
Man of God.
Àwọn ọmọ náà àmọ́ aṣì ẹran tí ọjọ́ ẹran yín kan ó wá sọ́nà ọ̀dọ̀ wa, sáìdì ọ̀dọ̀ wa ní gbé mi ìsìnlé. Iṣẹ́ tá a lọ gbé, bóyá ọmọ tó ní kíní tá a gbé lọ sí Adéọ̀yọ́ àbí usage. Lọmọ yín wá ń bragado ń bí. Lọmọ yín ó ń bragado. Ọmọ yín ń bragado. Àgbàlá Gabriel is on life báyìí. Àgbàlá Gabriel is on life báyìí. Ọlọ́run kú ṣeun, mi ǹjẹ́ lẹ́jọ́ ìyà sáwọn kíù mi tí ọmọ yín ṣe lẹ́bùragàdó. Àgbàlá Gabriel ti já mọ́tò right now ní ìsìn. Àìmọye àwọn míì dín yín tó ń tà yín síta ń bí. Àìmọye àwọn ìmíì dín yín. One thing tí mo ti rọra rí, ẹ rí i pé mo step back. Sometimes I will call you. Bó o lọ mọ, bó o lọ mọ, you no pick the call. Ẹ máa wá bọ́ síta. Ẹ wo message bó ṣe pọ̀ tó yọ aláyà. Mi ní message ò pọ̀. Ní tó bá wù yín lẹ máa gbé. Bẹ́ẹ̀ ni tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú Amẹ́ríkà, London, Germany, ẹ̀ kì í gbé. Bẹ́ẹ̀ ni Nàìjíríà number, ẹ máa ignore rẹ̀. Ẹ máa ignore rẹ̀. Ẹ wá láyé ò ní sọ̀rọ̀.
Ṣé ẹrẹ́ tí wọ́n sọ operation fún àdúrà yín ni kẹ́ ẹ máa gbà kú gbọ́dọ̀ kú o, because ọ̀dọ̀ yín ló wà tó ti ń jàporó. Ah, Jésù Àgbàlá Gabriel ó ṣe kò sì ṣe o. Wọ́n ní nọ́mbà
Jésù wo ló Jésù wo ló wà lágbàlá Gabriel? Alẹ́ máa ń tanra yín sẹ̀. Ẹ máa fi gbèsè ayé yín, ẹ máa fi life yín máa ta kite.
Ẹ̀yin wá jẹ́ Jésù Olùgbàlà, wọ́n wá mú nọ́mbà lọ́dọ̀ yín.
Jésù Àgbàlá Gabriel.
Ẹ ráwọn godmother yín tó lè bá yín sọ̀rọ̀ pé àwọn kinní yìí ń bọ̀ tà, àwọn kinní ń bọ̀ tà, kẹ̀sì paramọ́.
Kò paramọ́ àfìgbà tí Muyideen táṣìírí ẹ̀ bọ́ta.
Ọmọ tó lẹ fún lóyún, ẹ lè fún lóyún o, torí òdó ìyàdọ́mọ ni.
Ah. Ṣé ò ń gbọ́?
Yes, of course.
Ta ló ta ló wà ń bẹ̀?
Ẹ lè fún lóyún ìkàndá sí ni mi ní interest.
Abánikán dàbí kí lorúkọ ẹ̀? Ayé ni rọ́mọ.
Torí tí bá dá sí by moment, àwọn èèyàn senses, àwọn èèyàn ò ní sọ pé, "Ah, ẹni yóò jáde sọ báyìí lánàá."
You know God. You know.
Òye sì sọ báyìí ń jẹta ẹ̀jẹ̀ sí tiẹ̀dá ọmọ tí ń ké téèyàn rẹ̀ téèyàn wá ní bò wá ní kí ló fà ké, kí ló dé tó ń ké? Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ní kì í ṣe pé you will just pepper ẹ.
Ìyá rẹ̀ ní ó rest in peace.
Are you mad? Are you crazy?
Ìyá rẹ̀ kò wọ gan kó lọ rest in peace.
Ẹ wà okay, you not alright. Some people you come back.
Ìyálà ìyá ẹ̀ ló máa rest in peace.
You're not alright. But tó bá ṣe sọ́dọ̀ yìí, you will come out to go and say, ẹ jọ̀ọ́, ẹ dákun. Àìmọye tí wọ́n fi sweet gba pátá ń dì í. Ẹ wá sọ pé gbogbo ohun tí mo sọ yìí.
Pásítọ̀ kẹ̀ù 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 kẹ̀kẹ́ kẹ̀ù kẹ̀ù kẹ̀ù.
Gabriel ṣe mọ ọmọ yìí. Àwọn family rẹ̀ ti ń kàn allegation. Kí n tó sì mọ̀ pé you saw my You no reply.
Èbó èbó Bẹ́wàjí gan pọ̀. Èbó ó ti fẹ́ fọ́ mi lórí pẹ̀lú èbó. English.
Direct miss call, direct your number you give me. I just call you, put message, you no reply. Láti sọ pé ọmọ yìí o, wọ́n ti fẹ́ wá mú o.
Mo sì Bẹ́wàjí ti fẹ́ fọ́ mi lórí.
Ìgbà tá a rí solution sógun ayé rẹ o. We no reply. So sí kí wọ́n á mọ ẹgbàá sí kí n jà ní. Ìgbà tọ́mọ yẹn ṣe celebrity. Kì í sì so ń ká charger. Á yẹ pé we go viral. But Ọlọ́run tó máa lọ ọmọ yìí, Ọlọ́run máa là. But èmi ti ń gborúkọ lórí tí mo ṣe, mo ti ń gba orúkọ. Mi ì sì ṣàìdá o. Mo rò pé bí ojú bá ṣe rí lóbì mọ́yán, èmi ò mọ̀ pé bójú bá ṣe rí kọ́ o. Wàá fi tọ́rọ́ gba ₦5 ni o. Ìwọ tó o bá ń wá celebrity káàkiri tí wọn bá dúró kán gba pátánì rẹ̀ já, call me bastard.
Ọmọ yìí gan ṣá.
You will see the pepper.
You will smell the pepper.
Wọ́n sì máa, wọ́n máa ṣe kí ni, wọ́n máa kéré rẹ pé irọ́ níbo Jésù ò ní jẹ́. Ẹ sọ pé kókó ẹ̀ gé lọ tí wọn bá ti fokó lọ́wọ́ gan rí. Lèmi fi máa ń dúró lórí ọwọ́ mi.
Ọmọ àkẹlẹ ọmọ tó ń pè star lady yìí.
Lórí ọmọ yìí àti lórí car charger tó o gbé tó o kọ́lé fún un, ibo la ti ń bọ̀?
Ah,
Ẹ kàn bọ́ tẹ bá ń explain.
Ọmọ kájẹ̀dá ti jábọ́, ó ti jápa.
Recently, tí ẹ lọ mú nọ́mbà 30 kìíní kan gbà, ẹ dákun, ẹ bá ń jáde sọ sí i. Ṣé rí ọ̀dà tá a bá fún adájọ́ ló máa dá ọ pé kínní yìí, ṣèbí wọ́n ní pé ẹ̀yin lọ́dọ̀ yín ni ayé wà, ọ̀dọ̀ yín wọ́n ti lè gbà yẹn là, ọ̀dọ̀ yín lẹ́mìí wà. Some people tó bá kú wá sórí ìjókòó mi, mo máa ń gbé ṣépè padà pé why you no go back to Àgbàlá Gabriel? Padà sọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ náà ni ìwòsàn wà. Why tó wá bá mi? Ṣé èmi wà nù star, èmi wà ní àwọn tó ń rè ní ìsìn? Padà sọ́dọ̀ ẹ̀. Ojú ayé lẹ̀ ń ṣe lọ́nà ẹ̀ bẹ́ẹ̀ bá rẹ ni bára yín sọ̀rọ̀. Ojú ayé ni o, ojú ayé gbà burúkú gbà. Èèyàn dáadáa lẹ́nì ẹ̀ ṣe èèyàn dáadáa o. Ọmọ ló ti ń lọ́dún kan lọ́dọ̀ yìí, àárí traces rẹ̀ ń ta o. Bọ̀ wọ́n ti ń Fèmí lókun pé kí n bá wọn wọ́ ọmọ àwọn jáde. Ọlọ́mọ sọ wá ló kọ ó ṣe wèrè, kò ṣe wèrè. Bí wọ́n bá gbé dé kọ́kọ́rọ́ aládùúgbò ní sọ pé wèrè ni o, wọ́n láwọn ń wá ni o. Wàláì, wọn ní ní wèrè lọ́mọ àwọn mọ́ o, wọ́n láwọn ń wá ni o.
Ẹ ti jáde.
Mi ì sì fẹ́ ìsọni lórúkọ.
Mọ̀ pé ìjáde mọ́.
Mi ì fẹ́ wàhálà. Ẹ dákun, èmi ò lè wá sí ṣọ́ọ̀ṣì o. Níjọ́ tí mo ti búra pé èmi kọ́ mi ìwà mọ́, tó bá wù yín, ẹ̀fọ́ ọmọ ìgún ẹgbẹ́ ta, ẹgbẹ́ ta nínú gbogbo àwọn tẹ̀ ń gbé ta sí ẹ̀kọ́ ọmọ ìmọ̀ pé bẹ́ẹ̀ ni star lady ó ṣe ẹ̀wọ̀n ọmọ ìwọ. Mo ti wá gbàgbé ní kẹ̀sì ẹ̀wà parọ́ bẹ̀ ẹ̀ rí gbé bọ́ta o. Èmi náà ní ìjọ táwọn godmother mi fún mi lówó mọ́tò, wọ́n ní alájà bó lọmọ yín ṣe ń gbúrò rẹ̀, ọlọ́mọ sọmọ wa ń wèrè.
Má ṣe.
Ọlọ́mọ sọ ọmọ wa ń wèrè.
Àmín.
Ọlọ́mọ sọ ọmọ wa ń wèrè. Ta ni ó sọ pé wọn ta ló fẹ́ bá mi ṣẹlẹ́rìí pọ́ mi yìí? Wèrè kọ́ ó ní wọ́n bá fẹ́ yí mọ́yàn lọ. So that information, gbogbo ojú ayé tẹ́ ẹ máa ṣe online, ẹ máa ṣe lójú ayé káyé máa rí yín báyìí. Bí ìdán oúnjẹ tẹ́ ẹ máa fún yẹn gẹ́gẹ́ lọ́jọ́ Sunday, ẹ jí ó máa kárí àwọn kan tó yẹ, àwọn kan ń délé, àwọn kan láwọn ń yá gbẹ aláàlá mi ń dé bẹ́ẹ̀ o, I don't dé bẹ́ẹ̀ o. Wọ́n tẹ́ ẹ ṣe fẹ́ mi lèmi sọ ọ́ tà yìí.
Star lady ó sọ̀rọ̀ jù.
N tẹ́ ẹ ṣe fún mi, normal tó o ṣe fún mi gangan lèmi ń sọ ọ́ tà mí rárá bú o. Mi ìsìn ní káwọn èèyàn mọ́ gba tiyín, mi ìsìn ní tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ajá àbálẹ̀ tẹ̀ mọ́ gbà lọ́wọ́ yín o. Bọ̀ tó bá jí ojú tẹ́ ẹ fi máa ń rẹ́rìn online.